Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Lókù Mohbad, wọ́n ti rí yín pé tálákà ní yín. Tó máa fi ẹ̀wọ̀n, tó máa dín ẹ̀wọ̀n dídí, tó bá fi sí yín lẹ́nu, ẹ máa jẹ́, ẹ máa jẹ́. Tó bá fi dídà ìyá Mohbad, wọ́n máa ti sin Mohbad tipẹ́tipẹ́, wọ́n á ti gbàgbé nípa court case yìí. Tó máa fi dídà ìyá Mohbad, tó bá wọ aṣọ tó funfun, tó bá yẹ pé ìyá Mohbad ni Mohbad wà ní kí ẹ̀, wọ́n á ti sin Mohbad tipẹ́tipẹ́, wọ́n á ti sin. Tó máa ra pálásà fònù fún ìyá Mohbad, wọ́n á ti ní pé kán lọ sí, because kò ní kò mọ nǹkan kan. Kán fún ní ₦50,000, wọ́n á ti sọ pé kán lọ sí ìyá, wọ́n á ti sọ pé kán lọ sí. Nǹkan tó fẹ́ jẹ nísinsìnyìnsìnyìnsìnyìn, òun ni ìyá Mohbad is looking for. She's not looking for what is gonna be long time, pé kóun máa jẹ kinní yẹn lọ títí títí. No, nǹkan tó fẹ́ jẹ nísinsìnyí òun ló ń wá. Kò wá nǹkan títí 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 títí, just now ló máa ń remember. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, they can never become rich in life. Tẹ́ pé nǹkan tó fẹ́ jẹ́ nísinsìnyí àwọn ló ń wá. Peanuts, irú ayé àwọn ìyá Mohbad ni. They are looking for peanuts. So tó bá yẹ pé Mohbad wà ní kí ẹ ìyá Mohbad, ó ti yẹ yín sí. Aláì, wọ́n ti sin Mohbad yẹn, wọ́n ti sin. Ọlọ́run fi Mohbad ṣe gàrí tíra. Àwọn kí lorúkọ Ìyábọ̀ Òjó ṣe gàrí tíra fún family Mohbad ni. Nǹkan tí ò yé family Mohbad ni. Ọlọ́run fi Ìyábọ̀ Òjó ṣe gàrí tíra fún wọn ni pé kán lọ wú òkú Mohbad yẹn, tí gbogbo èèyàn ń ké gba tó ń bú wọn nígbà yẹn, tó ń bú gbogbo wọn, tó ń bú wọn àti kí lorúkọ bọ̀bọ̀ yìí, tó ń bú wọn àti Tonto Dikeh. Wọ́n á ti gbàgbé gbogbo court case yìí, wọ́n á ti gbàgbé gbà ọ̀sí èyí sí. Ọlọ́run máa ń fi èèyàn kan ṣe sábàbí nínú ẹbí èèyàn. Ó sì yẹ̀yìn sí, nítorí pé Ọlọ́run kọ́ ló máa sọ̀kalẹ̀. Ó ṣe jẹ́, ó ṣe é ṣe kó jẹ́ pé òkú Mohbad gangan òun ló sọ̀kalẹ̀ sínú gbèsè ayé àwọn tó lọ wù, tó sọ pé àní pé a gbọ́dọ̀ wù síta níṣẹ́, a gbọ́dọ̀ wù síta níṣẹ́, because gbogbo èèyàn ti gbàgbé nípa ẹ̀. Wọ́n ti sin, wọ́n ti sin. Ṣẹ́ni tó ti sin lẹ́sìn fẹ́ máa jà fún ni? Owó tán ti sin, èèyàn lẹ́fẹ́ máa jà fún. Wọ́n ti sin, ṣùgbọ́n Ọlọ́run fi àwọn èèyàn kan ṣe gàrí tíra, ẹ gbọ́dọ̀ wú jáde ni o. Ayé dẹ̀ gbà sí wọn lẹ́nu bẹ́ẹ̀ pé àwọn tó sọ̀rọ̀ yìí, a gbọ́dọ̀ gba nǹkan tí wọ́n sọ. Ọlọ́run dẹ̀ gbà sí wọn lẹ́nu, ayé gbà sí wọn lẹ́nu pé yes, a gbọ́dọ̀ wú òkú yìí kí ìmọ́lẹ̀ lè tàn sí gbogbo nǹkan tó ti bàjẹ́. Ìmọ́lẹ̀ dẹ̀ ń tàn lọ́nsìn. Ọwọ́ ṣe òkú àwọn family Mohbad ṣe tiwa. Ìyá Mohbad ní ẹ bá wa bẹjọ sí o, wọ́n gbọ́dọ̀ lọ sí Mohbad ní o, kí Mohbad lè rest in peace o. Olóṣì. Ejò sí ló fẹ́ kàn sí o, òun ló fi ń gbowó kiri o. Owó kiri Jòsí tó fi ń gbowó kiri, èló ló ti ní? Iléeṣẹ́ wo ni Jòsí gangan fún ààrẹ ti kọ́? Iléeṣẹ́ wo ló ti ṣí kalẹ̀? Mo kàn ń béèrè ni o. Kí ni model mọ́tò tí Jòsí ń wà? Kí ni model mọ́tò tó ń wà tí tó máa ń sọ̀rọ̀ wọn? Ó fi ń gbowó kiri ni o, ó fi ń ṣe gbá kiri ni o, ó fi ń ó fòkú Mohbad gbowó. Kí ni, ibo ni Jòsí ń gbé? Ṣóun náà ti ń gbé ní Àjà ni àbí Lẹ́kì? Ṣé Jòsí náà ti ń gbé ní Lẹ́kì ni? Ṣé Jòsí ti kúrò ní Kòròdú yẹn, ti lọ sí Lẹ́kì lọ gbé? Wọ́n ti wálé fún Jòsí ní Lẹ́kì, òun náà ti ń lo private jet. Èèyàn òṣìírí játijàti, ẹlẹ́lẹ́yà, aláyébàjẹ́. Mélòó nínú yín ló ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Justice Mohbad? Àbí mélòó nínú yín ló ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Wùnmí tí wọ́n fún ní gift lórí TikTok? Ẹ̀yin ẹlẹ́sìn, I'm telling you, Ọlọ́run, nǹkan tí àwọn èèyàn mọ̀ ní. Let me tell you one thing. Nǹkan kan tẹ́ ẹ̀ mọ̀ nílé ayé yìí ni pé tí lady yẹn ṣe, ah, tó bá di lọ́la, ẹ̀yin tẹ́ ń ṣépè fún, ẹ̀yin náà lè máa ṣàdúrà fún padà. Tó bá di lọ́la, wọ́n máa rí gbogbo kìíní ìtàn, torí pé kò bá gbé. Number one, ṣó sì yẹn sìn, kò bá bò má dìgbé o, kò bá gbé o. Nǹkan ẹyọ kan tó ṣe ni pé ẹjọ́ ẹ bá wa wú òkú ẹ̀. Ọlọ́run dẹ̀ gbà sí wọn lẹ́nu pé ok, ẹ jẹ́ àṣẹ nǹkan tí wọ́n fẹ́. Ó ti yẹ yín sìn. So nítorí pé kò bá Mohbad gbé yẹn, èpè yín ò lè ṣe nínú gbèsè ayé. Ìyábọ̀ ò ní jẹ́ ní èpè ní ọ̀dọ̀ yín, èpè yín ò ní lè ṣe because ẹ ti understand. 6 hours tí Mohbad máa kúrò láyé, Ìyábọ̀ kò gbé bẹ́ẹ̀. 2 hours ó máa kúrò láyé, Ìyábọ̀ ò sí bẹ́ẹ̀. Kò sí DNA Ìyábọ̀ Òjó níbẹ̀. Ẹ ti rí ẹ̀yẹ́ sìn kí wọ́n kàn dàbí pé èèyàn ń fi orí ara ẹ̀ gbèpè, èèyàn ń fi orí ara ẹ̀ gbèpè. Òun ni èyí tẹ́ máa ń ṣépè fún Ìyábọ̀ Òjó, ẹ kàn forí ara yín gbèpè ni, because Mohbad gan ó máa máa súre fún ni pé tó o bá kí ń ṣèwọ, irú bí ẹlẹ́dàá ṣe ń jà káàkiri fóun fẹ́ justice yẹn, kò ní jà mọ́ because wọ́n ti sín, wọ́n ti sín. Irú gbogbo bó ṣe bí wàhálà ṣe ń lọ lọ́tún lọ lọ́sì, kò ní lọ bẹ́ẹ̀ mọ́. Òkú tó ti sí, kò sẹ́ni tó ní the justice fún mọ́ ní Nàìjíríà. Ìwọ tó bá ń wá justice, tó kú bá kú, tó o bá ti sín, ó ṣeé ṣe kí ìjọba sì máa bẹ́ẹ̀ wá justice yẹn. Ṣó ti yẹ? Ṣùgbọ́n tó bá ti lọ bury ẹ̀, ṣó ti yẹ? O ti bury gbogbo justice yẹn ni. O ti bury gbogbo justice tó ń wá yẹn, o ti bury ẹ̀, ó ti bury ẹ̀ nìyẹn. Guys, ẹ jẹ́ a máa lọ jàre, ẹ jẹ́ a máa lọ. Ẹ má mọ̀ dá wọn lóhùn. God will bless you, Abiodun something something, Abiodun back up something. God bless you, God bless you. Pé kò tiẹ̀ bá gbé yẹn, ẹ mọ ládàá tọ́lọ́run máa fún Ìyábọ̀, kò tí yìí ẹ mọ ládàá yẹn because kò gbé nínú ilé ẹ̀. Ó ti yẹ yín sí. Ìgbà táṣìírí máa tú, ìgbà tí Naira Marley máa gbé nǹkan tí Naira Marley ṣe mistakenly tó gbé comment òun àti Ìyábọ̀ síta, ṣára yóò wálé? Ara yín wálẹ̀ ni, ara yín rọ̀. Wàláì, mi ò believe pé Naira Marley lè gbé nǹkan bẹ́ẹ̀ yẹn síta. Yẹ kó anybody, kò yẹ kó jẹ́ team something something, kò yẹ kí anybody ní team. Case olórí burúkú, case wèrè, kò yẹ kí anybody ní team. Ó yẹ kí everybody máa wá ikú tó pa Mohbad ni, ṣùgbọ́n wọ́n múra wọn ní team team team, wọ́n sọ di saga. Ikú tó pa Mohbad ló yẹ kó máa wá, kò yẹ kó sí team nínú ọ̀rọ̀ saga, nínú ọ̀rọ̀ Mohbad. Case olórí burúkú ni case yẹn. You read it many times. God bless you. Mo fẹ́ kápá. But it is well. It is well. Nǹkan tó bá ti wá sórí social media tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn ẹlòmíì wọn kì í fọpọlọ ṣe. Wọ́n máa sọ di nǹkan tí yóò kàn sọ di ni. Gbogbo nǹkan ló máa ń sọ di saga lórí Facebook yìí. Everything ló máa sọ di saga. Because ẹni tó kú lẹ̀ ń wá ikú tó pa. Ikú tó pa Mohbad là ń wá. Èwo ni saga? Èwo ni team kinní kan ni mo wà o, team gbálà wa o, team àwọlẹ̀ wa? Kò yẹ kó sí team bẹ́ẹ̀. Ó yẹ kí ọ̀rọ̀ yín jẹ́ bákan náà ni. Because nǹkan táwọn blogger ṣe nínú ẹbí àwọn alọ́ba yẹn, òun ló ń lọ yẹn. Àti team A o, àti team B o, nǹkan tó ń fi ẹbí yẹn dá lára, ẹbí yẹn ò lè come together láéláé. Àwọn dẹ̀ lẹ́bí títí wọn o. Nǹkan tó ń fi ẹbí yẹn fi, tó ń fi ẹbí yẹn làkàlàkà, Ẹbí yẹn ò lè jẹ́ bákan náà mọ́ láéláé, because owó tó ti wà níbẹ̀ kò ṣe gbẹ́. Owó tó ti wà níbẹ̀, ta ló lè yọ? Kò sẹ́ni tó máa lè yọ. Nǹkan tí social media wà nìyẹn, because everybody fẹ́ ní monetization, everybody ń lé. Not the truth. Everybody was laying monetization. Everybody need láti ní viewers fún monetization títí wọn tó ń lọ. Iye tí Facebook fẹ́ fún wọn lóṣù kan ni. Everybody bẹ̀rẹ̀ sí ní ṣí page lórúkọ Mohbad, lórí ọ̀rọ̀ Mohbad. Every new page táwọn náà fẹ́ ṣe justice for Mohbad. Ẹlòmíì àti ìṣèṣin sọ pé òun support bàbá ni. Ẹ tún rí níjọ́ míì, wọ́n á tún máa gbé bàbá yẹn ṣépè ni, á tún máa gbé ṣépè ni. Kò yẹ képè wà ń bẹ̀, kò yẹ kán fi tèpè sí, kò yẹ kán gbé ẹnikẹ́ni ṣépè. Ìwọ tó mọ̀ yìí pé yes, blogger ni ẹ, evidence wà lọ́wọ́ ẹ̀, gbé lọ fọ́lọ́pàá. Kí là ń wá? Ikú tó pa Mohbad là ń wá. Gbé lọ fọ́lọ́pàá. Kò yẹ kẹ́nikẹ́ni bá ara wọn jà. Wọ́n á fi orúkọ ẹ̀, wọ́n gbọ́wọ́ kiri, wọ́n ṣe oríṣiríṣi. Ẹ̀dẹ̀ wo bí owó yẹn, wọ́n má jẹ́ sọ̀rọ̀, owó yẹn máa mú yín lẹ́nu nu ẹni tó ti kú, á dẹ̀ máa wò yín. Ẹ máa wo bó ṣe ń lọ. Ẹ jẹ́ á máa lọ jàre, ẹ jẹ́ á máa lọ. Bàbá Mohbad ti gba 2 million from Davido to buy, oh, to bury and move on. One on to move on. Wá ń pariwo kiri. The father should just allow that. Don't say that. Bàbá Mohbad ò gba 2 million. Bàbá Mohbad said it pé ìgbà tí Davido dé, wọ́n fóun ní 2 million, òun kò fún Darosha, and he was not lying. The same topic ló ń sọ. Nǹkan tẹ́mi kan máa sọ fún bàbá Mohbad ni pé anywhere tó bá ti lọ ṣe interview, kó gbọ́dọ̀ jẹ́ kó sọ English. Wọ́n mọ̀ọ́mọ̀ jẹ́ kó máa sọ English. Ó ti yẹ yín sìn, because English yẹn máa complicate, because àwọn tó lọ ṣe interview lọ́dọ̀ tí bàbá yẹn lọ ṣe interview lọ́dọ̀ wọn, I don't know the reason why tẹ́yìn jẹ́ kí bàbá yẹn máa sọ English. Tó bá kí n ṣe pé lórí burúkú ni ẹ mọ̀ pé bàbá yìí, he didn't go went to school, so English yẹn kò lè dàbí àwọn èèyàn máa rí meaning sí ọ̀rọ̀ ẹ̀ ṣá ni tó bá sọ English. Ṣùgbọ́n tó bá sọ Yorùbá, ó máa explain dáadáa. The same thing tó ti ń sọ láti day one ló ṣì ń sọ títí dé ni. So he was not lying. Kò síwọ́ lẹ́nu bàbá Mohbad. He didn't twist anything. He didn't say something tí ó sọ láti bẹ̀rẹ̀. The same word tó ṣì ń sọ náà ló ṣì ń sọ. Ó wà lórí ọwọ́ ẹ̀. Kò gba 2 million. Ó kó ta ní ọmọ ẹ̀ máa kó tó máa kó 2 million fún, tó dẹ̀ máa sọ pé 2 million yẹn òun lòun fẹ́. Kí ni 2 million? Kò ní dá fún àyè 2 million. Mohbad kú, wọn kó 2 million lẹ. Ṣé 2 million lọ́ fi fẹ́ ra lẹ̀ ni? Ṣé Mohbad wá jẹ́ ajá ni tó fẹ́ sìn? Mohbad is a celebrity now. Kí ni 2 million? Ṣówó ni 2 million ni? Wọ́n kó 2 million sílẹ̀, ó dẹ̀ kó 2 million yẹn fún Dàwọ́ṣà, kí Dàwọ́ṣà lọ fi wá pósí. Ṣé ìwò bí á ní ìdílé Yorùbá, bàbá máa ń sin ọmọ ni? What are you saying? Pé kó lọ gba 2 million kó lọ sin ọmọ ẹ̀. Bàbá ò kì í sin ọmọ nídìílé Yorùbá náà. Ẹ mọ̀ pé òkú yẹn máa jẹ́ òkú àkúfà ni fáwọn tó kù. Ẹ̀yin tẹ́ believe pé Mohbad gba owó, ó bàbá Mohbad gba owó pé kó lọ sin Mohbad, ẹ̀yin náà. Ọmọ ló máa ń sin bàbá náà. Èwo ni bàbá tó máa sin ọmọ? Ẹ ti gbọ́wọ́ ẹ̀rí ni. Àwọn tó bá kéré sí Mohbad ló máa sin Mohbad. Irú àwọn àbúrò ẹ̀ yẹn ń sìn. Ẹni tó dàgbà sí Mohbad kò gbọdọ̀ débi sàárè yẹn. Ìyá Mohbad gan ò lè débi sàárè yẹn. Ìyá ẹ̀ kò lè débi sàárè. Àwọn tó kéré sí àwọn ló máa wà ń bẹ̀. Òkú Mohbad kò dẹ̀ ṣe òkú tó máa jẹun bẹ̀. Kò ń ṣe òkú téèyàn lè dáná, torí bàbá tó bí sì wà láyé. Kí ni 2 million? Òfò ní 2 million wọn máa ṣe. Kò ní dá fún ayé 2 million yẹn. Orí burúkú ní 2 million yẹn máa ṣe. Ẹ mọ etí Mohbad máa gbà tó bá lọ ṣe Tó bá lọ ṣe movie, tó bá lọ ṣe orin, tó bá lọ kọrin fún yàn. Nígbà tó yẹ kán rí family yẹn bẹ́ẹ̀ yẹn nìyà. Ṣé wọ́n á pa ọmọ Ọ̀tẹ́dọ́lá wá sọ pé wọ́n kó 2 million fún pé kó lọ sin ọmọ ẹ̀? Ẹ wọ́n á kó 2 million fún pé kó lọ sin ọmọ ẹ̀. Ẹ má mọ ọtẹ́ mọ́ má sọ náà. You want me to stay? He gave the money to Darosha. Ṣé bàbá Mohbad máa lọ wá pósí ni? Who does that? Tẹ́ wọ́n ń parọ́ fún yín lójoojúmọ́. Abiyamọ wo ló gbàdúrà? Àwọn tó bí púpọ̀ gan, ẹni tó bí púpọ̀, ẹni tó pé dọ́sìn nìkan ló kú ló bí, kò gbàdúrà kí kankan kú nínú wọn. Kò gbàládùúrà torí pé ó mọ bó ṣe ṣe ìkúnlẹ̀ yẹn. Ìgbà tó yẹ pé bó ṣe lóyún bà lẹ́sẹ̀kẹsẹ̀ ló bí. Ajá gan tó bá bímọ gan kò fẹ́ kí kankan wọn kú. Ajá tó yẹ pé tó bí ọmọ púpọ̀, ẹyọ kan péré ló kú o. Àwọn òyìnbó yẹn wá lọ bẹ́ẹ̀rì ẹyọ kan tó kú yẹn, kò fẹ́ kúrò níbi bẹ́ẹ̀rì àyẹn, ibi tán gbé òkú ọmọ yẹn sí yẹn. Ó ń wu ni, ó ń wu ni pé ó ní láti tẹ̀lé àwọn. Ó wu, ó jókòó pa síbẹ̀ ni. Ajá nìyẹn, kò ń ṣèyàn. Ó bí ọmọ kókó, ó bí púpọ̀ o, púpọ̀ ló bí o. Ẹyọ kan yẹn wá kú. Wọn ò lè, kò lè survive. Wọ́n wá lọ bury ẹ̀. Ìyá wọn ládùú gbogbo ọmọ tó ṣẹ̀ṣẹ̀ bí, ó jókòó pa sí burial yẹn. Kò lọ. Bí ẹni tó ní ajá yẹn bó ṣe ń gbé tó, wọn gbogbo ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ wọ́n kó pé ó máa tẹ̀lé àwọn, kò tẹ̀lé wọn torí ẹyọ kan tó wà nínú lẹ́lẹ́ yẹn tán ti bury sínú lẹ́lẹ́. Pé wọ́n gbọ́dọ̀ wú ẹyọ kan yẹn jáde. Àbígbà tán bú ẹyọ kan yẹn jáde tó ń gbé fún. Ó ṣe é ṣe é ṣe kò dìde. Ó ṣe é ṣe ṣe kò dìde. Ẹ ṣe wá gbé sínú lẹ́lẹ̀ padà. Ó jókòó síbẹ̀ ni, ojoojúmọ́ ló máa máa lọ síbẹ̀. Ó máa máa lọ síbẹ̀ bíi pé ó máa ṣì wálé. Ká máa so èèyàn. Ẹ rí lójú ẹ̀ pé ó sáàdì gan pé ọmọ yẹn wà nínú lẹ́lẹ̀ ń bẹ̀. Ká máa so èèyàn. Òní dá fún ayé 2 million, ó fo ní 2 million yẹn máa ṣe. Ayé 2 million yẹn ò ní dá. Ayé 2 million yẹn kò ní dá fún. Kò ní dá fún 2 million yẹn. So Mohbad kú for real, 2 million ní pósí tó máa lọ wà fún. Mohbad celebrity. Mohbad tó bá lọ ṣe fíìmù ẹ mọ iye tó máa ń gbé fún. Ìgbà tó yẹ kó ṣe ilé ayé ẹ̀ bẹ́ẹ̀ ni. Family ẹ̀ wà ńbẹ̀, kò fi ṣe kí lorúkọ ẹ̀. Bàbá ẹ̀ ló yẹ kó jẹ́ manager ẹ̀. Bàbá ẹ̀ ló yẹ kó máa tẹ̀lé kiri. Bàbá ẹ̀ ló yẹ kó jẹ́ mentor ẹ̀ tó máa máa tẹ̀lé káàkiri. Torí tú bàbá ẹ̀ ló fi ní inspiration láti máa kọrin. Tú bàbá ẹ̀ ló ṣe ní inspiration láti máa kọrin because ó wà nínú ẹ̀jẹ̀ bàbá ẹ̀ ni. Ẹ̀jẹ̀ bàbá ẹ̀ ló ti rí orin kíkọ. Bàbá ẹ̀ ló yẹ kó jẹ́ manager ẹ̀. Bọ̀bọ̀ tí ìyá ẹ̀ máa ń tẹ̀lé káàkiri yẹn, kí lórúkọ bọ̀bọ̀ yẹn náà tí Pẹ́lá lọ kí lẹ́nujọ́ mẹ́ta tí ó dọ̀bálẹ̀ fún ìyá ẹ̀ ni? Ẹ rí i pé ìyá ẹ̀ ní manager ẹ̀ ni. Ibikíbi tí ọmọ yẹn bá ń lọ bá, ìyá ẹ̀ máa ń tẹ̀lé kiri ni. Because ẹni tó jẹ́ ẹyinjú Elédùmarè nínú family wọn nìyẹn. That is their light. The light, only light wọn nínú family wọn nìyẹn. Wọ́n fi ọmọ yẹn tàfà sọnù. Kó má sí family wọn kankan tó máa tẹ monitor Mohbad. Kó má sí family wọn kankan tó máa monitor gbogbo ìgbésí ayé ẹ̀. Because ó sì nídìí èèyàn tó máa monitor ẹ̀. Mohbad is not a baby. Mohbad is not 30 years yet. Mohbad is just 24 years old. Ọmọ kékeré ni. Ọmọ tó yẹ kí ìyá ẹ̀ kó sì wà nínú ayé ẹ̀, kí bàbá ẹ̀ sì wà nínú ayé ẹ̀, gbogbo ibi tó máa ń lọ kánjọ máa lọ. Kí Mohbad bá fẹ́ lọ tọ̀, kí bàbá ẹ̀ wà lẹ́nu ọ̀nà ilé toilet báyìí, kí Mohbad dẹ̀ wọnú toilet. Nǹkan tó yẹ kó máa ṣe nìyẹn.
Ní sí ẹni àjòjì tó máa pa. Táwọn family ẹ̀ bá fún ní close mask, irú ikú tó kú yìí kò ní kú, kò ní kú. Èèyàn kan tó wá gbé family yẹn ga nìyẹn. Ẹ dẹ̀ ti waste ẹ̀. Ta ló fẹ́ ga mọ́ nínú family yẹn? Kò sí. Family yẹn ti write off. Ẹ̀yin fún ara yín lẹ forúkọ lẹ bury Alọ́ba yẹn. Ẹ bury ẹ̀ ni. Ẹ bury ògo tó wà nínú Alọ́ba yẹn, ògo ẹyọ kan ṣoṣo tó wà ńbẹ̀, ẹ bury ẹ̀. Ẹ̀yin fún ara yín lẹ bury ẹ̀. Ọmọ 24 years, ọmọ 24 years tó sì nídìí advice ìyá ẹ̀. Éjì wo ló wà tó ti wà lójú títì? Ó sì nídìí advice bàbá ẹ̀ ní 24 hours. Tó ti ní 20,000, ó ti ní 50,000, ó ti ní 100,000. Yẹn wá mí pé kẹ́ fi soko dànù. Me understand. Me understand. Tọmọ mi ṣe wà ní uni yẹn, every week ni mo ti sóúnjẹ, mo ti send ẹ̀ sí. Every week ni mo ti sóúnjẹ, mo ti send ẹ̀ sí. Bó ṣe mọ oúnjẹ, mi believe pé mo oúnjẹ sí lọ́dọ̀ títí mi. Mo ò tí believe pé mo oúnjẹ sí, torí tó bá sóúnjẹ bá, ó máa send ẹ̀ sí. Á ní, "Mummy, see, I just made this." And don't worry, I will still send you food. You think I will not send you food? I will send you food. Mo ò ní filẹ̀ kó lọ jẹ oúnjẹ òṣì, kó lọ jẹ oúnjẹ tí ò make sense. Oúnjẹ lọ́dọ̀ tèmi kò tí ì sè, kò tí ì mọ̀ sí lọ́dọ̀ tèmi, because èmi máa sọ oúnjẹ, o ò ní yàgbẹ́, o ò ní máa yàgbẹ́ òṣì káàkiri, o ò ní lọ́nú mọ́lẹ̀. Òun lè má lè ṣe bẹ́ẹ̀. Ó sì máa mọ̀ pé ti tèmi yàtọ̀ ṣáá ni. Ó sì máa mọ̀ pé ti tèmi yàtọ̀. Ẹ má bínú, ya fóònù mi. Ó sì máa mọ̀ pé tèmi yàtọ̀. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ah, èèyàn gbé pè mí ṣá. Hello? Ẹ káalẹ́ sà. Mo rí miss call yín ni sà. All right. All right, sir. Ṣé kò yé yín? Ṣé 2 million tó máa fún yàn ní 2 million lẹ́nìí ní economy Nàìjíríà tó wà yẹn? So láìjọ tí Mohbad ti kú yẹn, bàbá Mohbad ṣì máa máa ná 2 million yẹn títí di 2025. Eh? So 2 million yẹn ò ní tán. Bullshit. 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 Pọ̀mọ́ pọ̀mọ́ lásán lásán tẹ máa ń jẹ yẹn. A fi 14 million gbé wá. 14 million la máa fi gbé wá. 14 million. Àwọn afúnyàn ní 2 million. Pọ̀mọ́ tí ò ní ta wá tọ̀ lọ́sẹ̀ kan àbọ̀sẹ̀ méjì, tá a máa ti ta tán láàrin 2 weeks, tá a máa fi bíi 14 million gbé wá, wọ́n á fúnyàn ní 2 million. Pọ̀mọ́ lásán nìyẹn tó fẹ́ jẹ sẹ́nu. Transshipping ẹ̀ bíi 14 million. Àwa jẹ́ kí lorúkọ ẹ̀? Abeg, I don't want to talk. Mi fẹ́ sọ̀rọ̀ jù. Mo sọ pé 2 million, ṣé 2 million ní ìgbà tó yẹ pé wọ́n mọ̀ pé oníṣẹ́ ni wọ́n.
Wọ́n máa ra pósí. Ẹ máa gbọ́ o, àwọn tó jẹ́ tálákà gan, wọ́n ná more than 2 million láti fi sin family wọn. Àwọn tó jẹ́ tálákà mania, kábọ̀sibọ́sí àwọn Mohbad yẹ pé average ni wọ́n, yẹ pé average sì ni wọ́n. Wọn ò ní ra ilẹ̀, wọn ò ní ra ilẹ̀ tán máa sin sí. So wọ́n kàn fẹ́ lọ discard ẹ̀ dànù ni. Wọn ò ní ra ibi tán máa sin sí tó máa jẹ́ permanent place, tí ẹ pé tọmọ ẹ bá dàgbà, ó sì máa lọ sórí orí bàbá ẹ̀. Wọn ò ní rà. So wọ́n kàn lọ fẹ́ lọ discard òkú yẹn dànù ni, because àwọn òkú kan wà tó bá ti pé 3 years, wọ́n máa wú dànù, wọ́n máa fẹ́ lòmíì síbẹ̀. Ṣé wú òkú yẹn lẹ fẹ́ ṣe ni? Ká pé for example, Mohbad ò ní nǹkan kan, kò nílẹ̀, kò ní anything. So 2 million, kí ni 2 million fẹ́ ṣe? Tí Dàwóṣò bá lọ wá pósí olórí burúkú tó jẹ́ pé ohun ẹ̀ bend, ẹ̀yin máa wò tí Nigeria Police kó má fún wọn ní, kó má gba justice fún Mohbad. Ẹ rí i pé Dàwóṣà ló Mohbad máa kọ́kọ́ mú lọ. Ẹ kúkú mi, ìyẹn ló máa kọ́kọ́ mú lọ, ìyẹn ló máa kọ́kọ́ mú lọ. Wọ́n á jẹ́ kí gbogbo ayé máa rò bí Mohbad, bàbá Mohbad gba 2 million mú tú. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Alọ́mọ ẹ kú, ọmọ ẹ kú, àkọ́bí ẹ̀ lọ́kùnrin kú. So ọmọ jẹ́ 2 million ló máa gbé sórí ní ẹsẹ̀kẹsẹ̀ yẹn. Kó ètì ọmọ yẹn gan, kó ètì ọmọ yẹn, kò ní gbé 2 million sórí. Kó má nífẹ̀ẹ́ ọmọ yẹn rárá, kò ní gbé 2 million sórí. Á mọ̀ pé nǹkan kan ti sọnù nínú ayé òun. Á kọ́kọ́ wò pé, ah, bí a ta bá gbé lọ sí hospital, bí ó máa wà òkè. Ààrẹ anybody tó ń ṣe analysis ní gbogbo nǹkan tó ń gbédé láti corona, ààrẹ anybody tó ń jẹ́ ká mọ̀ yí pé police report wà lọ́wọ́ Wùmí, ààrẹ ẹnì kankan tó ń sọ nípa ẹ̀. Ìdí tí wọ́n ṣe gba Mohbad nìyẹn ní mọ́ṣúárì tán lọ, because wọ́n ní police report lọ́wọ́, bó ó dẹ̀ wà lọ́wọ́ tòun, kò dẹ̀ mú sílẹ̀. Because kò fẹ́ kán ẹ̀ bá mú Mohbad, ó fẹ́ kí Mohbad tètè wà buried, because ó ṣeé ṣe kán lọ ṣe autopsy fún tó máa ẹ̀ bá mi. 2 million call 2 million. Family yẹn deserve more than 2 million. Kẹlọ, family yẹn deserve more than 2 million, because àwọn and that is the person tó fún wọn lówó oúnjẹ. Ó ṣe kò ṣe, ya Mohbad máa rí tọwọ́ kọ́bọ̀, ó máa rí gbà lọ́wọ́ Mohbad tó bá lọ bá Mohbad. Tẹ́bí bá ń pa ya Mohbad, ó máa pa Mohbad, Mohbad máa fún lówó oúnjẹ. Tẹ́bí bá ń pa bàbá Mohbad, Mohbad máa lọ síbẹ̀, á fún lówó oúnjẹ. Bí Mohbad máa rò ó wá lọ, ó sì máa fún bàbá ẹ̀ 5,000, 5,000 lọ́dọ̀ bàbá Mohbad. Nígbà tí Mohbad wà láyé, ó mọ̀ pé òun sì máa jẹun ọmọ ju 5,000 lọ. Ẹ tiẹ̀ rántí pé kò máa bá Mohbad gbé. Nǹkan tèmi mọ̀ ni pé bàbá Mohbad ò lè kú. Wọn ò bá búlẹ̀ láti àárọ̀ dàlẹ́, kò lè kú, kò lè kú, because tálákà ni. Tálákà ò kì í kúkú pé wọ́n búlì òun. Tó bá jẹ́ pé tálákà bá máa kú ni, àti kékeré ló ti yẹ kí tálákà máa kú, because òbí tó bí wa gan, ó búlì iwájú àwọn tó wà nù ayé gan lọ. Kí ló dé tó ń wò báyìí tó máa fi keṣún ẹ lórí òbí tó bí ẹ gan? So tálákà tó bá fèsì, tó wá búlì ẹ, kò lè kú, kò lè torí ẹ kú dànù. Bàbá Mohbad ò lè kú, ó máa máa strong sí ni, kò lè kú. Ó gbọ́dọ̀ mọ kú tó pa ọmọ ẹ̀. Kò sí bọ́n ṣe lè búlì ẹ̀ tó, kò sí ìwé èpè tán lè gbéṣẹ́, kò lè kú. The only thing tẹ́mi wà interested, ikú tó pa Mohbad. So kàn mú àdúrà yẹn, kàn mú dáadáa, ó máa jẹ́wọ́, because ó wà ń bẹ̀. Wọ́n jẹ́ kó yé wa pé òun ló fún ẹ̀gbọ́n ẹ̀ lóúnjẹ jẹ last gbogbo sí ayé ẹ̀. Ṣèwọ ló máa ń fún ẹ̀gbọ́n ẹ̀ lóúnjẹ jẹ lálálẹ́,